Agbófinró Part 4 is coming.
Agbófinró Part 4.
It's no more news that Agbófinró Part 4 is almost ready.
Oh, See.
Hey!
Hey. Ní báyìí, kékeré báyìí.
Ah.
Ló kù.
Because tó bá ti sọ you, when are you expecting I want to know when you are expecting Agbófinró Part 4, because Agbófinró Part 4 is almost ready.
Just type it in the comment section. Whatever you say is what we are doing. Now.
We are ready.
That is
You want to see movie? You want to see movie? You want to see movie? Ọmọ mi ó ti tó.
Ẹ̀yin tí Ayọ̀ Ọláìyá Craft, ẹ káàbọ̀ padà. Ẹ Agbófinró apá kẹrin, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti gbọ́ nínú fọ́nrán alákọ̀ọ́kọ́ tí wọ́n sọ wípé Agbófinró is coming. Ayọ̀ Ọláìyá ti ń gbé wa lẹ́mìí sókè láti ẹnu ọjọ́ mẹ́ta yìí pé ó ń bọ̀, ó ń bọ̀ dẹ̀dẹ̀. Ṣe rí fọ́nrán tẹ̀ ń rí yìí? Òun ni wọ́n fi polówó Ẹlẹ́rìí Ìpín. Ìyẹn dẹ̀ ni fídíò tí wọ́n upload last lórí Yorùbá Premium Plus. Bẹ́ẹ̀ ni. So níbí báyìí ni tí wọ́n ti wá ń sọ̀rọ̀, tí wọ́n ti fẹ́ sọ̀rọ̀ tán ní Ayọ̀ Ọláìyá ti sọ wípé Agbófinró is coming. Òun lẹ kọ́kọ́ rí. Ṣé wá rí ẹlẹ́ǹkejì tí ẹ rí níbi tí òun àti Fisáyọ̀ tí wọ́n ti jọ ń sáré tó fi pọn Fisáyọ̀? Ìgbà yẹn ni ìgbà tọdún ṣẹ̀ bẹ̀rẹ̀ tí wọ́n sọ wípé Agbófinró is coming náà ni, is cooking náà ni Ayọ̀ Ọláìyá sọ fún wa. Nígbà wo ló fẹ́ kúkú tán? Nígbà wo ló fẹ́ bọ̀ tán? Ẹ̀yin tèmi, fún àwọn tá a ti ń sọ wípé nígbà wo ló ń bọ̀, nígbà wo ló máa jáde, àti ìmọ̀ date, ó ṣáà ń sọ fún wa pé is coming, is coming. Àmọ́ ẹ jẹ́ a kú ojú lọ́nà, torí wípé eré àgbéléwò tí wọ́n upload last, ó sọ wípé ó ń coming náà ni, ó ń coming. Bóyá ó dẹ̀ ń lo strategy ni láti fi ṣe kíní, láti fi gbé wa lọ́kàn sókè wípé ó ń bọ̀, ó ń bọ̀. Ẹ̀yin tèmi, update tí mo ní kí n mú wá fún yín rèé, movie update, nítorí pé gbogbo wa la ti lanú lẹ́pẹ́ Agbófinró àgbà wo ló máa jáde, àbí kò tiẹ̀ sí Agbófinró apá kẹrin ni? Ẹ̀yin tèmi, tí ò bá sí Agbófinró apá kẹrin, Ayọ̀ Ọláìyá ò ní continue láti máa sọ wípé is coming, is coming. Kò ní sọ pé ó ń bọ̀, ó ń bọ̀. Wọ́n á kúkú ti sọ fún wa wípé Agbófinró apá kẹrin kò ṣe kíni, kò lè ṣeé ṣe, torí pé ó dàbí pé wọ́n ń ronú sí i, wọ́n fẹ́ kó tún ṣe kíni, kó tata mítà dòmídò. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, a ní rí jù báyìí lọ nínú fọ́nrán tèmi. Fún gbogbo àwa tá a ti wà níbí tẹ́lẹ̀, ẹ mọ bá a ṣe máa ń ṣe. Ẹ̀yin kọ apá kẹrin sí abala ìrántí ìyẹn comment section. Èmi máa tẹ̀ sí yín tí wọ́n bá ti ń ṣe àfihàn ẹ̀ ní kíkún. Màá tún máa rí yín nínú fọ́nrán mi tó ń bọ̀. Ẹ̀yin tèmi, ibi tẹ́ tí ń rọra data kò ní tán bẹ́ẹ̀, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré, gbogbo wa báyìí la jọ máa ṣe eré lápapọ̀. Ẹ̀yin tọ́pẹ́yẹmí, ó dàbọ̀. Àmọ́ ẹ má gbàgbé láti like fọ́nrán yìí. Ire o.